A ti ń sọ tipẹ́tipẹ́ wípé ó ti dàrú pátápátá. Ìyẹn ilẹ̀ Yorùbá, ilẹ̀ àwa ọmọ káàárọ̀ oòjíire, ó ti dàrú, ó ti bàjẹ́, a gbọ́dọ̀ tún tò. Nítorí pé tá ò bá tún tò, ẹrú ni ìran Yorùbá máa máa ṣe lórí ilẹ̀ baba ńlá ẹ̀. Nítorí pé tá ò bá tún tò, àwọn àjòjì ló máa máa là lé ìran Yorùbá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, àwọn tí ó dẹ̀ jẹ́ kí wọ́n gbẹnu àwọn ará ìlú sọ̀rọ̀, tí wọ́n jẹ́ àwọn olórí, àwọn bí àwọn ọba, àwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú tó yẹ kí wọ́n jà fún àṣà wọn, èdè wọn, ẹ̀sìn wọn, gbogbo nǹkan tó jẹ́ nǹkan ilẹ̀ Yorùbá tó yẹ kán jà fún láti jẹ́ pé kí àwọn nǹkan tí mo dárúkọ yìí kó fi ìdí múlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Kàkà kí wọ́n ṣe léyìí, wọ́n tún ń ba àṣà àti ìṣe àti ẹ̀sìn ilẹ̀ Yorùbá, wọ́n tún ń bà á jẹ́ ni. Wọ́n ń gbé ẹ̀sìn àjòjì, wọ́n ń gbé bo orí onílé, ìyẹn ẹ̀sìn àbáláyé. Òun ni mo fi ń sọ wípé tá a bá tún tò, àjòjì ló máa máa là lé ìran Yorùbá lọ́wọ́. Ẹrú ni ìran Yorùbá náà máa máa ṣe for life, generation to generation. Ó ní fídíò kan tí mo fẹ́ fi wọ̀nyí tí ìyá wa tí wọ́n sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ tí bàbá wa Ọ̀nìrìṣà tí wọ́n gbé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọba aládé, ẹ̀ ń ba àṣà àti ìṣe wa jẹ́. Wọ́n ní tí ayé ìlú kan bá fẹ́ bàjẹ́, á kọ́kọ́ bàjẹ́ wá látòkè. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lásìkò yìí, ó bàjẹ́ látorí àwọn ọba wa wá sílẹ̀. Gbogbo àwọn tán pera wọn léèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá, àtorí wọn ló ti bàjẹ́ wá sílẹ̀, nítorí wípé àtòkè ló ti bàjẹ́ wá sílẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ìyá wa Onífàì. Ẹ gbọ́ ọ̀rọ̀ iyebíye tí wọ́n sọ fún àwọn ọba, especially ọba ti ìlú Ilé Ifẹ̀. Ẹ wò ó, a gbọ́dọ̀ tún tò. Ó yá, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá wa. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Ẹ ṣé gan. Ẹ gbọ́rọ̀ láti ẹnu ìyá wa. Ìṣẹ̀ṣe làgbà.
Kábíyèsí, ẹ gbàgbé bí ẹ ṣe jọba, ẹ gbàgbé ijọ́ tán fi yín jọba, ẹ gbàgbé ijọ́ tẹ́ ẹ lò ń pè bí, ẹ gbàgbé ijọ́ tó ku ẹ̀yin nìkan àti àwọn irúnmọlẹ̀ yìí. Gbogbo ohun mẹ́ta tí wọ́n ṣe láyé ni wọ́n kó síwájú yín. Ẹlẹ́jẹ̀ gbé mi. Kábíyèsí, orí kì í fa àwọn ẹ̀dọ̀ kì í dùn gbìn. Èyí tí mò ń sọ yìí, mo mọ̀ pé lójoojúmọ́ ni odindi ọba ló ń forí lóní ohun tó ń forí kàn. Mi ò pérí yín láburú, mi ò pérí yín láìdáa o. Mo perí yín pé kí tiyín máa bàjẹ́ lọ́jọ́ iwájú. Mo perí yín pé gbogbo àwọn ọ̀yá tẹ́ gbọ́mọ rí igbálé lórí tẹ́ fìyà gbá tẹ́lẹ̀ yẹn, a kì í ṣe bẹ́ẹ̀. Ẹ fojú olórìṣà gbolẹ̀, ẹni kò sí irúnmọlẹ̀. Kábíyèsí, gbogbo ohun tẹ́ ẹ ti wá ṣe fún wa, kí ló wá já sí? Ó já sí pé owó tẹ̀ ń ná lórí òrìṣà, ẹ kàn ń ná lásán. Ẹ fẹ́ màṣírí ohun tó wà ń bẹ̀. Ẹ ti wá mọ̀, ọwọ́ yín ti bà á, ọwọ́ yín ti tó. Ẹni kò sí ohun tán fẹ́ ṣe fún yín. A kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀, kò sí ohun tán máa ṣe fún yín. Ṣùgbọ́n ẹ ti gbàgbé wípé àwọn irúnmọlẹ̀ yìí, wọ́n létí wọ́n ń gbọ́ bí wọn ò tiẹ̀ bá yín sọ. Kábíyèsí, oníbọ̀ ṣe ń communicate pẹ̀lú yín. Àwọn mùsùlùmí, wọ́n dé ilé ayé bá ẹ̀sìn ìṣẹ̀ṣe ní. Kábíyèsí, wọ́n dé bá ẹ̀sìn ìṣẹ̀ṣe láyé, wọ́n dé bá ẹ̀sìn abínibí wa. Èmi ò fẹ́ gbàgbọ́. Yẹ́misí ìyá mi Adójútẹlẹ́gàn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi ò fẹ́ fi gbogbo ara gbàgbọ́ pé lóòótọ́ ni wọ́n máa ń sọ wípé tẹ́ ẹ bá fẹ́ ṣe àwọn interview àbí nǹkan míì, ẹ máa kọ́kọ́ mutí. Èmi ò gbàgbọ́, nítorí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó dàbí ọ̀rọ̀ wípé èèyàn tó ti wà lẹ́kùn, tó ti di gbangba, tó ti kí gbangba. Kábíyèsí, ẹ ti jẹ ọba ìlú, ẹ ò lè jẹ Elédùmarè. Ohun tó ṣe ní láàánú ni wípé ihun tẹ́ ẹ gbé dání nídẹ̀yìn tẹ́ ẹ jọba tán, ẹ tún rìn gà láti màṣírí òòṣà. Ẹ wá màṣírí òòṣà tán, ẹ wá ń tẹ òòṣà lójúmọ́lẹ̀. Ẹ dọ̀tí òòṣà, ẹ dọ̀tí àwọn tẹ́ ẹ dáyé bá tí wọ́n rẹ̀ wò òòṣà yìí.
Tí wọ́n ṣe kó lè tùbà, kó lè túṣẹ́, kílùú lè rojú, kílùú lè ráyè. Á kábíyèsí, ó ṣe ní láàánú. Á Yorùbá sílẹ̀kùn lé wọn lẹ̀ fún wèrè o. Wèrè tí wọlé Yorùbá, nítorí pé gbogbo àwọn tí ẹ̀sìn ò tọ́ sí lẹ ti fìdí ẹ̀sìn wọn. Àwọn tí ìlànà ẹ̀sìn ò tọ́ sí lẹ ti fìdí ẹ̀sìn wọn. Inú kan ni bá Àgbọnnìrègún fi rìnrìn àjò ẹ̀. Ẹ mọyì ọ̀tẹ̀ tán dì mọ́ Ọ̀rúnmìlà, ẹ mọyì ogun tí Ọ̀rúnmìlà dojúkọ. Kábíyèsí, wọ́n kí gbogbo ẹ̀ fún yín nífá. Ṣe bí nǹkan kan ló jẹ́ ìwọ yín nígbà tẹ́ kúrò ń pè bí? Ẹ gbọ́dọ̀, ọba kì í fárí apá kan kó dápá kan sí, nítorí ó lójú ẹrù tá a fi ń rù. Ìlàrí tẹ́ rí yẹn, ẹni tí ò bá lẹ́rù ẹ̀ ò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ gbèrú. Kábíyèsí ọba Adéyẹyè, ẹ dọ̀tí gbogbo lórìṣà. Àwa kọ́ lẹ wá dọ̀tí, irúnmọlẹ̀ pátá lẹ dọ̀tí. Ọbàtálá tẹ́ ẹ káṣọ ẹ̀wọ̀ tó ròyìn láṣọ, ẹ tún tẹ̀ lójúmọ́lẹ̀. Ẹ ní àṣà ní òrìṣà, ẹ ní kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ní ẹ̀sìn mùsùlùmí òun ní ẹ̀sìn, ẹ̀sìn Kìrìsìtẹ́nì òun ní ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni àwa gbà o. Mò ń bọ̀ o. Ẹ rí àwọn nǹkan tí mo fi ṣe, maybe bóyá come up lórí ibẹ̀ yẹn, but mi ò mọ why tí mi ti get through lórí Facebook, but I will have to show you people something, nítorí ọba tó bá sọ pé òun jẹ, tẹ́ ẹ sọ wípé Kìrìsìtẹ́nì, kábíyèsí, ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ kó máa dàbẹ́ ní pé a máa máa fi ọ̀rọ̀ yíra wa lára, kò sí bá ṣe máa rìn torí òní mì. Kábíyèsí Ọ̀nìrìṣà, ọba Adéyẹyè, ikú kan ò ní pàgbà ká má bàa po lórí ẹ̀ ń bẹ̀. Ṣẹ̀dẹ̀gbọ́, Ọlọ́run ló lẹ̀mí, ẹni tí ò fúnni lẹ́mìí ò lè gbà á. Tó bá wà gbọ́, Ọlọ́run ó fi ṣe sábàbí aburú nú ayé ẹni yẹn. Kábíyèsí, a gbọ́ gbogbo ohun tẹ́ ẹ sọ fún àwọn mùsùlùmí, ṣùgbọ́n ẹ wá fi yé wa wípé ẹ wà lábẹ́nú láti ran àwọn tó ń fogun jalè káàárọ̀ òjíire. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá fira yín hàn gbangba pé ẹ lọ jókòó, kò sóríṣà, àṣà la ní. Falade Florence, thanks for watching. Ẹni kò sóríṣà, ẹni àṣà la ní. Ẹ má bínú, gbogbo ẹ̀yin oní Christian, oní mùsùlùmí tẹ́ bá wà ń bí o. Ṣé mo pọ̀ mo ṣèlú máa kó kónkó báyẹn. Bukola ìyá mi, thank you ma. Ṣé rántí wípé tí gbogbo wa bá fẹ́ sọ òtítọ́ àti òdodo, nǹkan kan, ẹ̀sìn àbáláyé ni wọ́n ń pe ìṣẹ̀ṣe. Àṣà àti ìṣe wa ní bá a ti ń múra, ìmúra wa, káwé gèlè, káròrò, kásánpèlé, àwọn ìmúra wa nìyẹn. Àṣà, ìmúra àti àṣà. Àṣà wa ní ijó, ká lu ìlú gángan, ká gbé bẹ̀m̀bẹ́, àwọn àṣà wa ni. Ẹ̀sìn àbáláyé, ihun tí àwọn baba ńlá wa dojúkọ tí wọ́n ń ṣe. Àwọn ẹlẹ́sìn alákatakítí tá a mọ̀ sí mùsùlùmí, àṣeyàn ló wà lẹ́yìn orò lóòótọ́ lòrò fi ń ké. Wọ́n wá ń da, wọ́n ń da bí òwe, wọ́n ń rọ̀ bí àdán. Wọ́n ní kò sí ohun tó ń jẹ́ òrìṣà, eré la ṣèbí. Wọ́n dìde fún wọ́n lọ dáná sunlé òrìṣà, wọ́n lọ dáná sun. Wọ́n ní pẹ́pẹ́sẹ́, kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin mùsùlùmí, èmi fi gbogbo ẹnu mi sọ àti àtìlẹ́yìn gbogbo àwọn àgbàlagbà nínú olórìṣà wípé ọba Adéyẹyè tàn yín jẹ. Tán bá dẹ̀ ń tàn yín, má tanra yín, torí pé ẹ kú lórí, ojú yín ò dẹ̀ fọ́. Ìkọ̀ọ̀kan nínú yín kẹ́ tó gba ẹ̀sìn Islam, nǹkan kan ní àwọn ìrandíran yín ti ń ṣe. Ọba Adéyẹyè, kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ ti fi ọ̀ní ní, ẹ ti fi gba náírà lọ́wọ́ ọ̀pọ̀ olórìṣà, nítorí wọn ò dẹ̀ mọ ohun tó ń ṣe mọ́, nítorí ohun tẹ̀ ń fún wọn jẹ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kábíyèsí, ẹ bọ́ sí kọ́nà. Alákọ̀ọ́kọ́, iye ẹjọ́ tẹ́ ẹ lò ń pè bí gbogbo ohun tẹ́ ẹ lò Tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ mu, tí wọ́n ṣe fún yín, gbogbo ohun tẹ́ ẹ lò, iye dọ́ tẹ́ ẹ lò ń pè mí, iye ohun tẹ́ ẹ jẹ, gbogbo ohun tẹ́ ẹ fojú rí, ẹ kó dànù, ẹni kò rí bẹ́ẹ̀. Kí ló ṣe tí ẹ ní kí ló ṣe tán fi àáfàá àti àwọn Kìrìsìtẹ́nì kán pè wọ́n wọlé fún yín, kán ní kán fìdí yín lélẹ̀ kẹ́ ẹ di ọba? Now, ẹ rántí ohun tí ó fa wàhálà, tó ti ń fa wàhálà kéékèèké láàrin ẹ̀yin àtìyàwó yín nígbà tẹ promise Naomi ní church. Ẹ má gbàgbé wípé bàbá Síjúadé Ọọ̀ni Olúbùṣe, irú ẹ̀ ṣẹlẹ̀ sí wọn tó ń ṣe ṣọ́ọ̀ṣì inú palace. Ogun wo náà dojúkọ? Kí ló kọjú sí wọn níjọ́ náà lọ́hùn? A kì í pakun pọ̀ mọ́kùn, òrí yàtọ̀ sórí, ààyè oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn ẹlẹ́sìn mùsùlùmí tẹ́ ẹ tẹ̀lé, tẹ́ ẹ fi ọ̀ní ní tẹ́ ẹ fi gba náyín lọ́wọ́ wọn yìí, tí wọ́n kú níyè, tíyè wọn ò sọ rárá. Ilé òrìṣà ni Ànábì Muhammad ti jáde. Nínú ilé òrìṣà ni Ànábì Muhammad ti jáde. Ìyẹn náà pè wípé inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde. Kábíyèsí, tí wọn bá kí ń ṣèṣẹ̀ṣe nínú ibi tí ẹ ti jáde, ẹ rántí pé sílé ò bá súnmọ́lé kì í jájò ràn. Wọn kàn lè déédéé rí yín ní títì kán fi yín jọba. Tán bá dẹ̀ fi yín jẹ́, ohun tí ò bá tọ́ sí ni tán bá gbé lé ni lọ́wọ́ máa ń wùyàn ni. Ṣùgbọ́n ẹ fẹ́ jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá mọ̀ wípé ó dàbí pé orí ìtẹ́ yìí ò tọ́ sí yín, nítorí ẹ̀ ń dọ̀tí ilẹ̀ káàró òjìrè. A kì í wúbẹ̀ kákúbẹ̀. Ẹ̀ ń dọ̀tí ilẹ̀ káàró òjìrè, ẹ̀ dójú ti ilẹ̀ káàró òjìrè. Gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ nílẹ̀ ṣe nílẹ̀ káàró òjìrè. À ń sọ bí eré, à ń sọ bí àwàdà. Ẹni ọba ba lórí ohun gbogbo, ẹni kò sí ohun tó ń jòrò lọ́sàn-án mọ́. Kábíyèsí, ẹ fẹ́ tùlù mọ́ra yín lórí ni. Ẹni ẹ̀yin ni orò, àṣẹ tẹ́ ẹ bá pa ni. Bẹ́ẹ̀ ni, èmi ò wá ní tí ìrí nǹkan kan sọ pẹ̀lú ọba Lẹ́sàn, torí mo rí wípé ó gbé orí àkùkọ iná ni kọ̀lọ̀kọ̀lọ̀ ń pè, ìyẹn ló fi ń sá fún un. Ṣùgbọ́n ó dàbí pé bàbá fúnra ra wọn náà fọwọ́ ara wọn fa ohun tẹ́ ẹ ṣe fún wọn. Èyí tí ìdórí ibẹ̀ yẹn. Ẹ mọ iye ọba tó ti tún jẹ lẹ́yìn tẹ́jọba. Wọ́n ní Ifẹ̀ òòyè, orírun ilẹ̀ Yorùbá. Wọ́n ní Ifẹ̀ òòyè, ibi ojúmọ́ gbé ti mọ́. Kábíyèsí, kí ló dé tó yẹ pé bẹ́ẹ̀ náà lẹ ti fẹ́ kílẹ̀ ṣú? Ẹ̀ẹ́dẹ̀ fi lọ̀yàn kẹ́ tó sọ. Mi ò rí iye tẹ́ ẹ lè gbà lọ́wọ́ àwọn èèyàn yẹn tí wọ́n lè san fún yín, tẹ́ ẹ lè sọ nǹkan tí yín kẹ́ ẹ ju ògúlùtù bá igbó. Ẹ sì ń lé. Ṣé ká sọ wípé ẹ yẹra fún wọn pé kán dára tó bá wù wọ́n nílé ojúbọ yẹn ni? Ṣé ohun tẹ́ ẹ ṣe nìyẹn? Wọ́n wá mú gbogbo ilé òrìṣà, wọ́n jóná, wọ́n ṣe bó ṣe wù wọ́n. Nígbà tẹ́ dé, ẹ̀ máa san kankan. Nítorí ẹ̀ ni mo ṣe pé gbogbo ẹ̀yin àgbààgbààgbààgbààgbà nínú olórìṣà ni mo ṣe pè yín pé ká tó dáyé aláyé ń ṣayé, kí ọba Ọ̀ọ̀ni Adéyẹyè tó gorí ìtẹ́, ẹ̀ ń sin irúnmọlẹ̀ yín bí àwọn baba ńlá wa ṣe fi lélẹ̀. Ẹ̀ ń tẹ Ifá, ẹ̀ ń rìn pẹ̀lú ìlànà Ifá.